Back, the program is still NEWDAWN/OTUN OJO right here on OGTV, and we are going to be going to the sporting world right now. And when I talk about the sporting world, I'm talking about the Sports Writers Association of Nigeria's Ogun State chapter. Yes, they are celebrating their week, which started on Sunday with a church service. Now, the activities lined up to celebrate this week actually continues, and we have in the studio with us the chairman of the Ogun State chapter of Sports Writers Association of Nigeria. He is no other than our own Akeem Akintunde. Good morning, sir. It's a pleasure having you on the program.
Good morning, Dominic. Thanks for having me. And good morning, Fola.
Pleasure is ours.
Even before you greet me, I say good morning.
Irú èwo wá nìyí? Èmi ò gbà yẹn, jìbìtì nìyẹn. Èmi àti ẹ̀sìn sọ tẹnu tèmi náà. Ẹ̀yin èèyàn wá lé, mo tún kí yín lẹ́ẹ̀kan sí ìjàre wípé ẹ káàbọ̀ sórí ètò Ọ̀tún Ọjọ́ níléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Abala tí a wà yìí ni a fi ń gbàlejò ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn akọ̀ròyìn eré ìdárayá nípínlẹ̀ Ògùn. Ẹni tí mò ń sọ nípa wọn ni Akeem Akíntúndé. Ẹ máa káàárọ̀ o, àlejò wa.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
O, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ẹ ṣe é pọ̀. Ọ̀sẹ̀ àwọn akọ̀ròyìn eré ìdárayá nípínlẹ̀ Ògùn ó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ àìkú. Kí ni nǹkan tó bí ọ̀sẹ̀ yẹn gangan fúnra ẹ̀ ká tó wá wo àwọn ètò tó wà níbẹ̀?
Ẹ ṣé olótùú, ṣé mọ̀ wípé eré ìdárayá, àwa akọ̀ròyìn eré ìdárayá kì í ṣe ajẹ́ ẹ̀ka kan lábẹ́ ẹgbẹ́ akọ̀ròyìn nílẹ̀ Nàìjíríà. Tá a bá wò lọ lọ́tùn lósìn, ọjọ́ kìíní oṣù kejì tó ń bọ̀ yìí ní SWAN, ẹgbẹ́ akọ̀ròyìn eré ìdárayá, máa pé 55. Ṣé mọ̀ pé tí wọ́n ti wà.
Ọdún 55 Tí wọ́n ti dálẹ̀.
Now, ó ti wá ju pé bóyá a kàn ń sọ̀rọ̀ eré ìdárayá lọ, àbá ń sọ pé wọ́n ṣe dáadáa, wọn ò ṣe dáadáa. Tán bá ṣe dáadáa, tá a bá kọ́ pẹ̀lú ìrírí tá a náà ti rí pẹ̀lú àwọn ibi kéékèèké tá a ti lọ, kí ló yẹ kán ṣe, kí ló yẹ ká ṣe tá a bá fi fẹ́ máa gòkè àgbà ní inú eré ìdárayá. Eléyìí náà ló máa ń bí tá a fi máa ń ní ọ̀sẹ̀ yẹn lọ́dọọdún. Tó jẹ́ pé apart from wípé bóyá à ń kọ́, àwa gbé àwọn onímọ̀ wá. Tó jẹ́ pé stakeholders làwa náà, mi ò mọ̀ bá ṣe máa sọ yẹn Yorùbá, ní sports development.
Akópa ni. Nínú ìdàgbàsókè eré ìdárayá.
Thank you. A dẹ̀ ń láti máa sọ pé kì í ṣe pé wọ́n torí tí wọ́n bá ṣe dáadáa náà à ń sọ, but tí wọ́n ṣe dáadáa ló ń pọ̀ jù. Tí wọ́n bá wá ṣe dáadáa, kí la lè ṣe? Ibo la fẹ́ kí àwọn tó ń tukọ̀ eré ìdárayá darí, kí wọ́n darí ọkàn wọn sí?
Kí wọ́n mójútó.
Làwa máa mú àwa wò pé kí ni ká ṣe la fi ń ṣe. Apart from this, a tún wá wò pé well, nǹkan táwa náà ń ṣe yìí o, àwa náà mọ̀ ọ́ ṣe. Bó ṣe jẹ́ pé àgbà tí ń dé, àwa náà á tún fètò tá fi lè pé a fẹ́ gbá ẹ̀yìn orí tábìlì ni, a fẹ́ gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni a fẹ́ ṣe. A tún wá wò sùn wípé bí nǹkan tí ẹ ṣe dàrú tó yìí, ṣáà wọn kankan tá a lè ní oríyìn fún ni, tó fi máa sọ pé àmọ́jú kẹ́kàn tí ẹ máa sọ̀rọ̀ sí èèyàn lọ. Ìyẹn ló fi bí èyí tá a fi fẹ́ fún àwọn èèyàn ní àmì ẹ̀yẹ.
Wọ́n tún gbàmì ẹ̀yẹ.
Wọ́n máa gbàmì ẹ̀yẹ níjọ́ gala night. Àwọn tá a ti fojú sùn, tá a wò, tá a ṣàlẹ̀ ṣá, wọ́n pọ̀ o. Ṣùgbọ́n ṣé mọ̀ pé ọdọọdún ni a máa mú wọn díẹ̀díẹ̀ náà ni pé kí lè fi bọ́, kí ló fi lè gbá yìí, kí lè fi gbá, kí lè fi gbá, kí lè fi gbá. Kò bọ̀ káwọn èèyàn lè wá mọ̀ pé à ń ronú. Lára àwọn tá a fẹ́ fún lámì ẹ̀yẹ yẹn, ẹ jẹ́ kí n sáré sọ, ní ọ̀gá wa kan kọ́ ló ń fọ̀run kẹ́ wọn nípa ẹ̀kọ́ tí wọ́n ti fi kọ́ wa nípa pé à ń kọ̀ròyìn eré ìdárayá, ìyẹn Peter Okodua, tí wọ́n máa gba posthumous award as a role model in sport journalism.
Àmín.
Kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n fẹ́ tọrọ, wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, a tún wá ń wò ó pé tá a bá sọ pé eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí, ṣe báyìí, ṣé kò sẹ́ni tó ń ṣeré ìdárayá lọ́wọ́ tá a lè fún lẹ́bùn ni tó ṣe dáadáa? Ló fi jẹ́ ká mú African champion in badminton l'Ogun State lẹ́nìí, Dorcas Adesokan, òun náà máa gba
Àmì ẹ̀yẹ ìdálọ́lá.
àmì ẹ̀yẹ, àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣeré, tó ń ṣe eré ìdárayá lọ́wọ́lọ́wọ́ tó dára jù táwa wò, tó dángájíá jù nípínlẹ̀ Ògùn bá ṣe wà yìí.
Tó dángájíá.
So kókó ẹ̀ nìyẹn.
Kókó ẹ̀ nìyẹn, àkókò sọ kókó ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ó dà. Ẹ ti ṣe ìsìn nílé ìjọsìn ọmọlẹ́yìn Kristi ní ọjọ́ Àìkú. Ọjọ́ ajé mi ò mọ nǹkan tẹ́ ẹ ṣe o. Ṣùgbọ́n àwọn yàtọ̀ sí pé a lọ ṣe àpèjẹ àṣálẹ́ tẹ́ fi dá àwọn èèyàn lọ́lá. Àwọn ètò míì wo ló kù ńlẹ̀?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a ti ṣe ìsìn ní ti Christian. A fi ọjọ́ ajé yẹn lẹ̀ ká fi plan dáadáa.
Èní ní opening ceremony, èní gangan la,
Ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 yìí, oṣù kínní.
bẹ́ẹ̀ ni, níbi tí akọ̀wé àgbà ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ń bọ̀ wá bá wa ṣí. Èní náà la tó wá fẹ́ sọ̀rọ̀ lórí kókó ohun tá a fi ṣe ètò yẹn. Bẹ́ẹ̀ ṣe máa pé 2018 National Sports Festival, eré ìdárayá tá a lọ ṣe l'Abuja.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ wo la rí kọ́ ń bẹ̀?
Bẹ́ẹ̀ abákanṣe náà ni.
Kí la lè rí fàyọ ń bẹ̀ tí ó fi lè jẹ́ kí a túbọ̀ máa gbòògè sí ibi tí a ṣe dáadáa sí? Gẹ́gẹ́ bí kì í ṣe gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ògùn, gbogbo Nàìjíríà là ń sọ o, ni wọ́n fi fẹ́ wò.
Ilẹ̀ Nàìjíríà.
A wá wò pé ta ló lè bá wa sọ̀rọ̀. A wá wò pé okay, a wò sùn, a wá ní, tá a bá ń wò pé wọ́n ṣe National Sports Festival, ara èyí tí wọ́n sì ń tọ́ka sí dáadáa tí wọ́n ṣe dáadáa ní 2006 National Sports Festival. Ẹni tó dẹ̀ jẹ́ akọ̀wé àgbà nígbà yẹn, àwọn ni Professor Seun Omotayo, Executive Secretary of the 2006 Games. Àwọn làwa ní kí wọ́n wá dá wa lẹ́kọ̀ọ́.
Nígbà tẹ́ wo ṣàkún ẹ̀ pé ta ló tọ́ sí.
Àwọn ta ló tọ́ sí pé ẹ wá dá wa lẹ́kọ̀ọ́ pé 2018 National Sports Festival, the lessons therein. Ìyẹn ló jẹ́ nǹkan tá a fẹ́ ṣe lénìí lẹ́yìn tá a bá ti ṣí tán ní Continental Suite ní Ìbàràǹbí.
Ẹ̀kọ́ tá a mú bọ̀ bẹ́ẹ̀ lẹ́ ti ṣe é.
Lẹ́yìn yẹn, tó bá dọ̀la ní aago 5, àwọn tó ń gbá bọ́ọ̀lù ẹ̀yìn orí tábìlì, table tennis nínú wa, wọ́n máa kópa nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú àwọn ti Abẹ́òkúta Sports Club.
Ẹ fún wọn lẹ́bùn.
Nínú ti Abẹ́òkúta, lára pé à ń ṣe náà nínú àwọn akáti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Abẹ́òkúta Sports Club, àwọn bàbá wa ló wà níbẹ̀, wọ́n gbà wá lálejò pé ká bá wọn kópa. Tó bá di ọ̀túnla, àwọn ẹlẹ́nu ẹnu pọ̀jù, àwọn FIBAN,
Ẹnu dùn juyọ̀.
ẹnu dùjúyọ̀, àwọn yẹn wọ́n máa bá wa figagbága nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ìyẹn lé eré bọ́ọ̀lù.
Wọ́n ó gbá bọ́ọ̀lù.
Wọ́n máa gbá bọ́ọ̀lù ní practicing pitch.
Àwọn tó wà nínú ẹnu dùn juyọ̀ yìí wọ́n máa ti ṣe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Wọ́n ti ń lọ, wọ́n máa ti ń lọ, wọ́n ti ń lọ ṣògùn kiri bí mo ṣe gbọ́.
Wọ́n tún ṣoògùn.
Wọ́n tún pọ̀fọ̀. Tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ pé iṣẹ́ tí ń múra wálẹ̀ bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ náà máa bá mi ní n ta fẹ́, àwa kò fẹ́ fi ṣe àwọn, wọ́n ní àwọn fẹ́ gbogbo program wọn lórí rédíò tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ìdíje yẹn bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ ni.
Ni wọ́n kí ló dé, kí ni wàá lè tó bẹ́ẹ̀ ṣe bọ́lọ́rẹ̀ sọ̀rọ̀ ní ẹgbọ́n fíbà ní ẹ mọ́ fọ̀kú ònú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí. Bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ ni.
Ibo la wá, ta ló wá ní ká lọ invite wọn báyìí?
Kí ni wàá dé ó ṣe wàá dọlọ́fọ̀?
But a ti invite wọn. Tó bá di Friday la máa ṣe gala night yẹn, la máa fi káàdì ẹ̀ lẹ̀ ní Continental Suite náà tá a fi máa fún àwọn kan ní àmì ẹ̀yẹ. Coach Kadiri Ikhana a máa fún lámì ẹ̀yẹ, Peter Okodua, Adesokan àtàwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Lẹ́fun lámì ẹ̀yẹ.
Bẹ́ẹ̀.
Now, you have said quite a number of things, and I feel like being a member of Swan already so that I can also share in this memorable event. But let us look at the celebration. You have done quite a number over the years. Now, what makes this unique?
Well, we must tell you that I must be frank with you. When we came in, when I came in as the chairman with the other EXCO, it was tough because things were not all that what we expected. Not the fault of anybody, but of course, you know the situation, the stance of sports in the state. You have to rejig your members, you have to rejig the society, you have to actually feel the pulse of the government so that they know that you are. We came in, we didn't have any secretariat. We had to put the secretariat in place. Then we were bringing in guests on a regular Swan forum where people came to actually talk about what they have from different aspects of sports. And of course, we made ourselves unique and known. The state government know we are existing. The national body know we are existing. We were part of the national program. But when it comes to having a week, there's one thing to have a week, there's one thing to have a unique week. This will be the first in the lifespan of our administration, because we didn't just want to have any wuru-wuru week or any wishy-washy week. And so that's why it took us a long time to plan so that we can have the kind of week we're talking about the venues, talking of personalities that are coming. It may interest you to know that the chairman of the Gala Night is the first vice president of the NFF, Barrister Seyi Akinwunmi, who is coming to grace the occasion. Many of our colleagues from the southern parts of Nigeria are also coming to be part of it. That is the uniqueness. And of course, we are grateful because we know that once we kickstart on a higher note, we can't go down. We can only be going up, up, up. And that's what we have. That's why it took us so long. But we thank God. But we have achieved what we have set up to achieve. And of course, we can only do more from there and remain relevant stakeholder in the area of sports As far as the nation is concerned, as far as the state is concerned, it is now left to the administrators in the state to know if we are relevant, if we have something upstairs to contribute at the national level to the sports policy of the nation, if you have something upstairs to contribute to the sports policy of any state that we're operating is.
Or not.
But our modus operandi, the way we operate, the way we do our job, will actually make it to strike in their mind. These guys must not be ignored. These guys must not be neglected. These guys have something upstairs that could take to offer.
To offer.
So that's it.
Now, while you were talking about the activities, lined up of activities that you have to mark the celebrate, I mean, the week, you talked about quite a number of interesting activities, but one of them which actually struck me is the award.
Yeah.
Yes,
Let me just say that we also have a Jumat service on Friday before the gala night.
on Friday.
Yeah.
Now, what do you really want to achieve with this award?
You see, award is a way of actually recognizing. When you see the people, it's not as if we are bringing in politicians to award them or Swan, they just want to collect money now. Like if you look at Kadiri Ikhana, for example, he remains the first Nigerian to win the CAF Champions League with Enyimba. And I don't know whether he has never been recognized. And he stays right here in Abeokuta. He sleeps with us. He wakes with us. He plays with us. Some of us call him Daddy, MON. So why can't we recognize him for his feat? Anybody that is winning now we're only winning after Kadiri Ikhana. That's a unique feat. We also have, for example, we have, who again, who do I remember? I told you of Adesokan, who is a fantastic badminton player, African champion par excellence. And of course, right now, trying to look for sponsors to actually play enough competitions that will make her qualify for the Tokyo 2020 Olympics. We also have somebody here, not because he lives here, not because he's the chairman of the Nigeria Ogun State Football Association, but because he's a trailblazer. He remained the first Ogun State indigene to actually contested and won an election into the board of the Nigeria Football Federation. And we thought this is trailblazing.
And who is the person?
Ganiu Majekodunmi, he was the chairman of Ogun State FA, and that's why we considered him.
Okay.
It's not about his personality. We may sit together, we must rub, we can rub mind together, but we look at the uniqueness of what you have done. Then we look at somebody who is not into sports particularly, but who has always been supporting sports. When we go to him for little, little things, he says, okay, and of course, this is what I can do. He supports sports with his company in Lagos there and elsewhere. I'm talking about Kabir Gbemisola, the first son of the late Fatai Gbemisola of Fat Games. He's also a friend. So he's also bagging the award of the best supporter of sport. And of course, I told you of Peter Okodua also, who is also of blessed memory, who is also getting a posthumous award.
Of blessed memory. Now, to achieve all of this, I know you require a lot of support and backings. Now, tell us your support base. How huge is it?
It's not easy. We have to put our personality online. It's not as if we had a whole lot of money, but little, little goodwill, for example, that you have been able to generate all through our years in this profession. If you are talking about 10, 15, 20, 20-something years in the profession, definitely you must have goodwill. Of course, goodwill is actually greater than money.
Definitely.
It's not easy. If you know what it takes to actually make use of the whole of the continental suits, then you must say thumbs up to Ogun Swan. Then we must thank the state government too for their little support. They supported us, some individuals, OGTV, NTA, Paramount FM, all the broadcast stations in the state. They actually align with our dream. They are supporting us. All Stars. It will interest you do that. All Stars. That is a group of retired footballers that I belong to. I did not even ask them for donation. I only sent them invitation because I belong to them and they should come and associate with me as the chairman of Swan in Ogun State. To my surprise, they give their little token. That is something to be cheerful about. And of course, some other little, little ones that are too numerous. So it's not as if we have, what do you call it? The support base that is entirely large, but pow, you can't beat the goodwill. And I'm very happy about that.
Now we are actually coasting on, and let me ask you this last question, because while we were talking with Fola, you were actually alleging that the FIBAN Freelancers Association that they are actually Exactly.
Wọ́n ń pògèdè.
Are you indirectly trying to give excuse that, For losing?
For losing?
Is that the gimmick?
We won't lose.
Okay.
I, as the chairman of Ogun Swan, and still a very active weekend football player when works permit. If I don't play on Saturday, I play on Sunday. OGTV Splash don't allow me to play too much on Saturday, but I do play on Sundays. And we've been training. I'll be leading the team as their captain, not that just jẹun, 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 sports writer or chairman. They know me. I'll be leading the team out against FIBAN, and we are going to win them. That's the promise.
Èmi náà faramọ́ pé ẹ̀yin lẹ jáwé olúborí. Àwọn FIBAN tá à ń sọ yẹn, wọ́n ti ṣe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ́ẹ̀.
Àwa àwa náà bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, a kàn àfi swag gbé ni.
Ẹ má tún pọ̀pọ̀ mọ́. FIBAN ẹ yé pọ̀pọ̀. Èmi náà rí i. Swag yàtọ̀ sí swag. Ẹ yé yọ wálé lábala yìí. Àtúndókè lọ́hùn pa, ṣùgbọ́n àlejò wa Akeem Akíntúndé, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé pọ̀, ẹ kú ọdún, ẹ̀mí ojú wa ó máa rọ́dún láṣẹ Elédùmarè.
Thank you very much.
Ẹ jẹ́ sọdá sókè lọ́hùn, a tún padà bọ̀.